Salamu alaikum alájà. Ṣé àwọn Pastor Paul sọ́n padà gbóúnjẹ wá? Àwùsùbìlà wọ́n gbé wá kẹ̀. Jẹ́ kí n pè wọ́n. Hello, Pastor Paul. Bí mo ṣe délẹ̀ nísìnyí kí ìbéèrè lọ́wọ́ alájà pẹ̀sẹ̀ ẹ̀ tún gbóúnjẹ wá, náà bá sọ pé ẹ̀ tí gbóúnjẹ yẹn wá. Gbogbo wa là ń sọdún. Ẹ mo mọ. Kò kárí kẹ̀. Ẹ wá wọ̀ pé gbogbo wa là ń sọdún. Ṣùgbọ́n nígbà iléyá tí mo sọ pé kí wọ́n máa gbé abọ́ọ̀dì kùfù tó tún jẹ́ pé ibi igun ẹran tó ṣẹ́kù, mo tún ní alájà ẹ mú mọ̀ tí mo ní kán gbé fún yín. Sáà mọ̀ pé nítorí pé mo mọ̀ pé pa ẹran nígbà ọdún Happy New Year, nítorí ẹ̀ ni mo fi sọ pé kán wá gbé fún yín. Ẹ̀ẹ́ so kò wá kárí, kò bá fẹ́ dé o, kò bá fẹ́ dé o. Gbogbo abọ́ báwọn alájà ṣe bẹ̀rẹ̀ ẹran ṣíṣe nígbà Happy iléyá báyìí ni mo sọ wípé kán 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 kọ́ yọ tiyín fún yín ná, nítorí pé mo mọ̀ wípé tó bá ti dìgbà ẹ̀yìn Happy New Year, ẹnu tàwa ní oró ṣòṣò kájọ fi máa fi gundúgun báwọn. Ẹ wáyá níṣẹ́ wá sọ pé ẹ̀yìn kò ṣẹlẹ̀ pé kíníkan kìnìkan. Ẹ dákun, ọdún wo gangan lẹ́yìn ṣe tó jẹ́ pé permanent ọdún, tó jẹ́ pé ọdún tẹ̀yìn tẹ̀ ń hàn jẹ kí n mọ̀ báyìí? Happy New Year. Ẹ̀hẹ́, ẹ ọgbọ́n lẹ̀ ń dá kẹ má bàa wá fún yàn lóúnjẹ, ẹ wá fọjọ́ tẹ̀yìn sọ́jọ́ Happy New Year. Sẹ́ni tó bá ti di ìgbà tí iléyá bá ti dé, tá a bá ti pa ẹran, ṣé kí n má tán yìí, ẹnu yín ò gbẹ o, torí pé ní ojú mi báyìí lẹ́tí máa máa ṣàṣù, tẹ́ máa máa ṣàṣù tí n ò sì ní dá yín lóhùn sẹ̀ lẹ́ẹ̀kan.